Ó ń bẹ́ mi, ó ń bẹ́ mi làgàdà bó ṣàkàtàyà ó wà yàbá kọ́ńtìlẹ̀ Olúwa gbà kó tó di àkókò báyìí, kó tó di ìgbà báyìí. Ẹ̀tọ́ mi rèé, torí mo fi ọ̀rọ̀ lọ ìwọ Ọlọ́run, mo fi ọ̀rọ̀ yìí lọ ẹ̀yin dàdáde àwọn sì dàyà. Bàbá, ó yá, ṣe gẹ́gẹ́ bí wọ́n ṣe wí o. Ọlọ́run kan ṣe gẹ́gẹ́ bí wọ́n ṣe wí o. Ọlọ́run àṣẹ, ṣe gẹ́gẹ́ bí wọ́n ṣe wí o. Ọlọ́run àṣẹ, Olúwa, ṣe gẹ́gẹ́ bí wọ́n ṣe wí o. Olódùmarè, ṣe gẹ́gẹ́ bí wọ́n ṣe wí o. Àwọn èèyàn rẹ rèé, iṣẹ́ rẹ rèé o. Ní orúkọ Jésù, ṣe bẹ́ẹ̀ sẹ́. Olódùmarè, ṣe bẹ́ẹ̀. Olódùmarè, ṣe bẹ́ẹ̀. Olódùmarè, ṣe bẹ́ẹ̀. Olódùmarè, ṣe bẹ́ẹ̀. Kó tó di àkókò báyìí ti gbà ẹ̀tọ́ mi ni, ẹ̀tọ́ mi, ohun tó tọ́ sí mi ni, ohun tó tọ́ sí ọ̀nà mi ni. Olúwa, gbà fún mi kó tó di ìgbà báyìí, kó tó di àkókò báyìí. Olúwa, gbà. Ọlọ́run tó ń sọ yìí, Ọlọ́run tó rán mi níṣẹ́ o, làgádà kòtáyà. Ọlọ́run ṣé ohun tán sọ yẹn sójú ìwọ Ọlọ́run lọ àádà kètèlì. Mo sì ní ìgbàgbọ́ pé lẹ́mbùrọ̀gòdò tòtò líàbà gbàkó sóhun tó ń wí jáde tó ju Ọlọ́run kàkà ó tó dìgà bàbá wọn làwọn èèyàn yóò ṣe mọ̀ gbà tí Ọlọ́run bá fagbára rẹ̀ hàn ní o. Ó yá, fi agbára rẹ̀ hàn. Ọlọ́run Ísírẹ́lì, ó yá, ti ọ̀rọ̀ rẹ̀ lẹ́yìn, ó yá, bú jáde ohun tó ń wí jáde, ó yá, ṣe bẹ́ẹ̀. Orí ọ̀fẹ́ dájú lèpàtọ́lì àdá káwọn èèyàn lè mọ̀ pé ìwọ ni Ọlọ́run. Lègàdí ràgàdá sàkàtà mùlàbàbò kàpàkàtà màlí bùrọ̀gòdò dẹ́kẹ̀tẹ̀ látàtìlì bùrọ̀gòdò. Ọba ní bèrè pé báwo sì mọ̀ pé àdúrà ti gbà. Ó jẹ́ kí oòrùn kó wá sẹ́yìn, ìwọ Ọlọ́run sì gbọ́. Mọ́ndòlè wọ́n sàtàyà mẹ́ndẹ̀lẹ́bọ̀kòtò yìí. Ó ní ó ti ọ̀rọ̀ mi lẹ́yìn. Ọlọ́run alààyè, ó níbi tí n bá dó sí, ìyanu ó ṣẹlẹ̀ níbẹ̀ ni. Ní orúkọ Jésù, mo dó síwájú àwọn èèyàn yìí lónìí. Ní orúkọ Jésù, iṣẹ́ rẹ rèé, bàbá, ó yá, ṣe wàkàpàkàkà yí gàdàyà wàlí burúkutu kó fọkòfò wa làgàdàgà. Ohun tán gbé jáde, Ọlọ́run gbọ́ lónìí. Gbogbo agbára jíregbé agbére dání, ní orúkọ Jésù, ó yá, ṣe wọ́n mọ̀ṣẹ́. Ọlọ́run rìn ń kọjá àwọn èèyàn yìí ti wí, ó yá, dá wọn lóhùn bẹ́ẹ̀. Ṣe bẹ́ẹ̀, bàbá. Ire yín kó tẹ̀ yín lọ́wọ́ ní orúkọ Jésù. Ire yín kó tẹ̀ yín lọ́wọ́, tẹ̀ yín lọ́wọ́, tẹ̀ wọ́n lọ́wọ́, tẹ̀ wọ́n lọ́wọ́, tẹ̀ wọ́n lọ́wọ́, tẹ̀ wọ́n lọ́wọ́. Gbà, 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 gẹ́gẹ́ bí o ṣe wí jáde. Bàbá arúgbó ọjọ́ ni, ní orúkọ Jésù, gẹ́gẹ́ bí wọ́n ṣe wí, gẹ́gẹ́ bí wọ́n ṣe wí, ó wàkúwàwà wó sì lìgàdí gàdàgàdà gbàgàdí burògòdò bó sì gèbò wádà fàfàfàǹfà fètètètè kàtàlí burògòtò màdòdòbòtòtò lèbragàdà pàpàpàyẹ lọ́ndọ̀dọ̀tò lìgbà. Mo ti sọ fún àwọn èèyàn yìí pé o máa ń gbọ́ àdúrà lèbragàdà kòtò yà límbòkòsòtò yà. Mo sọ fún wọn lónìí pé wọ́n máa gbọ́, wọ́n Ọlọ́run máa ń gbọ́ àdúrà lẹ́ndẹ̀gẹ̀wà lọ́ńtọ̀tọ̀tọ̀lùbà wà kàkàkàkà. Ó yá, gẹ́gẹ́ bí wọ́n ṣe wí, gẹ́gẹ́ bí wọ́n ṣe wí jáde lẹ́nu, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, gẹ́gẹ́ bí wọ́n ṣe pèdè, ní orúkọ Jésù, gẹ́gẹ́ bẹ́ẹ̀ nínú orí ọ̀fẹ́ àtàgbára rẹ̀, nínú ọlọ́lá rẹ̀, ó yá, Olúwa, dá wọn lóhùn. Ṣe bẹ́ẹ̀, Olúwa, ṣe bẹ́ẹ̀, Olúwa, ṣe bẹ́ẹ̀. Kọ́ Ọlọ́run kó gbọ́ àdúrà yìí lẹ́ẹ̀fẹ̀ tètè lè bò ẹnu ọpẹ́ kẹ́ni ní orúkọ Jésù. Bẹ́ẹ̀ ni ó sì rí o. Olúwa ní kí n sọ pé tẹ́ bá ti ní ìgbàgbọ́, wọ́n tẹ́ bá ti ní ìgbàgbọ́, ó lóun ó ṣe gẹ́gẹ́ bí ẹ ṣe wí. Ó ní kẹ́ bá fọkàn balẹ̀ o. Ó lóun ó fi oore ọ̀fẹ́ fún yín. Bẹ́ẹ̀ ni. Ó ní ọ̀pọ̀lọpọ̀ ti béèrè, ó ṣùgbọ́n òun ó dá wọn àdúrà wọn, òun sì fi ògo òun hàn. Bẹ́ẹ̀ ni. Ó ní kẹ́ ẹ má bẹ̀rù, ó ní àdúrà yín ti gbà. Ó ní àdúrà yín ti gbà. Ó ní gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe wù, òun ó ṣe bẹ́ẹ̀ fún yín. Ẹ ó sì lẹ́nu ọpẹ́. Ó yẹ ẹ máa dúpẹ́ lọ́wọ́ báyìí, ẹ máa dúpẹ́, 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 ẹ máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ máa dúpẹ́, ẹ máa dúpẹ́. Olúwa ṣé, bàbá ó ṣé, Ọlọ́run tí ń gbọ́ àdúrà ó ṣé, Ọlọ́run tí ń gbọ́ igbe àwọn èèyàn tiẹ̀ ó ṣé.
Ọba tó ju gbogbo ìṣòro ayé mi lọ, ó ṣé. Bẹ́ẹ̀ sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Bẹ́ẹ̀ sì dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Olúwa ṣé. Olúwa ṣé. Kábíyèsí o ṣé. Kábíyèsí o ṣé. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Olúwa ṣé o. Ọlọ́run, kí la tún fẹ́ sọ bí kò ṣe pé o ṣé? Kí ni a ti fẹ́ wájú Ọlọ́run bí kò ṣe pé o ṣé? Bàbá, bàbá, o ṣé o. Ọlọ́run, o ṣé. O ṣé, Jésù. Gbé omi náà sókè. Ọlọ́run, mo gbàdúrà sínú omi yìí. Agbára àṣẹ rẹ kó wọnú omi lọ. Agbára ògo rẹ kó wọnú omi lọ. Ẹwà Jésù kó wọnú omi lọ. Omi tó gbé sókè yẹn, lórúkọ Jésù, kó mú ìwòsàn wá, kó mú ìmúláradá wá, kó já gbogbo ìdè sọnù. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah. Lọ́sẹ̀ tí ń bọ̀, ẹ jẹ́ ká fi sọ́kàn, aago 7 ni o. Ọ̀sẹ̀ tí ń bọ̀, màá tún sọ láàrin ọ̀sẹ̀, aago 7. Ohun tó ń kọ́ wọn máa yí padà, ṣùgbọ́n màá sọ láàrin ọ̀sẹ̀, ṣùgbọ́n aago 7 ni. Aago 7, kò ní jẹ́ aago 9. Ẹ mú bẹ̀ wá, kò ní aago 7. Àwọn tó bá wà ní aago 7, aago 7 kò ní jẹ́ aago 9 yẹn. So ẹ jẹ́ ká calculate dáadáa, ká calculate dáadáa ẹ̀ so láti mọ àkókò tó máa jẹ́ níbikíbi tá a bá wà. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Aago 7 ni ọ̀sẹ̀ tí ń bọ̀. Kò ṣe pé aago 7 a kò fi sáago méje torí ohun ta níwájú lọ́jọ́ yẹn ni a fi sáago méje. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Àdúrà gbà. A sì ti ní ohun tí yẹ pé a lè fi sórí fóònù wa. Yes, ohun tá a lè fi sórí fóònù wa yẹn tẹ́ pé tá a bá fẹ́ dá ẹ̀ lórí fóònù, tá a bá fẹ́ so a lè fi sórí fóònù wa, a lè download ẹ̀. Àwọn tó ní Android phone àtàwọn tó ní Apple or iTunes phone, so a lè download ẹ̀ síbẹ̀. So tá a bá ti tẹ̀, ibi àdúrà yẹn ló máa bí wa lọ. Ohun àdúrà àti gbà sẹ́yìn àti a lè gbọ́. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ẹ jẹ́ ká ránṣẹ́ Ọlọ́run lọ́wọ́. Ọlọ́run á sì ránṣẹ́ rẹ lọ́wọ́. Ìbùkún Ọlọ́run sì jẹ́ tí ó mú gbàdúrà fún ọ kó o lọ ṣeré. Ìyanu kó ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Orí ọ̀fẹ́ Jésù Kristi Olúwa, ìfẹ́ mọ́ ti Ọlọ́run. Ohun tó wí lónìí, ayé ò ní gbà sọ̀rọ̀ lọ́wọ́ ẹ. Ọlọ́run tó bá sọ̀rọ̀ yóò fara hàn lórí rẹ̀. Àdúrà rẹ ti gbà. Àdúrà rẹ ti gbà. Àdúrà rẹ ti gbà. Àdúrà rẹ ti gbà. Ọlọ́run yóò ti ọ̀rọ̀ rẹ̀ lẹ́yìn. Àdúrà rẹ ti gbà. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah. Àdúrà wa ti gbà o.